Bó bá ṣe jẹ́.
Àwọn agbébọn wọlé jí ìyàwó ilé gbé, wọ́n tún yìnbọn lu àbúrò ọkọ ẹ̀ ní Kwara. Kò jọ páwọn agbébọn tí wọ́n ń ṣọṣẹ́ lọ́wọ́ láwọn àgbègbè kan nípìnlẹ̀ Kwara ṣetán láti jáwọ́ nínú àwọn ìwà tó lòdì sófin yìí o. Ṣe ló dàbí ẹni pé ojoojúmọ́ ló kù tí wọ́n ń kọ lu àwọn aráàlú, tí wọ́n ó sì jí ọ̀pọ̀lọpọ̀ wọn gbé lọ lẹ́yìn tí wọ́n bá ti rán àwọn míín sọ́run àrèmábọ̀. Àgbègbè kan tí wọ́n ń pè ní Òfìọ̀rà nítòsí Òkè-Òde níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara làwọn agbébọn ọ̀hún tún lọ́ọ́ fàbọ̀ lé lórí ní nǹkan bíi aago 11 àárọ̀ ọjọ́ Ajé Monde tí í ṣe ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2025 yìí. Ìbọn ni wọ́n kọ́kọ́ dà bolẹ̀ ńgbà tí wọ́n wọnú ìlú náà, tójò ọta ìbọn sì ń rọ̀ lákọlákọ, léyìí tó mú káwọn èèyàn ìlú ọ̀hún máa sá kíjokíjo, tólúkúlùkù sì ń wá ọ̀nà àti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Àsìkò yìí làwọn jàǹdùkú ọ̀hún wọlé tó obìnrin kan tí wọ́n ń pè ní Rukayat lọ. Wọ́n jí abilékọ ọ̀hún gbé lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ rọ̀jò ìbọn lé àbúrò ọkọ rẹ̀ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Abdulateef lórí. Ọ̀kan nínú àwọn ẹbí obìnrin tí wọ́n jí gbé ọ̀hún tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní òun mọ̀ dájúdájú páwọn Fúlàní darandaran ni wọ́n wáá ṣiṣẹ́ ibi náà. Ó ní ọ̀dọ̀ bàbá òun ni Abdulateef tí wọ́n ṣe léṣe yìí ń gbé, àmọ́ kò sí nílé tẹ́lẹ̀. Bó ṣe ń bọ̀ ló bọ́ sásìkò táwọn oníṣẹ́ ibi náà ń pàtó ọwọ́ wọn lọ́wọ́ ni wọ́n bá dàbọn bò ó. Ó nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì Ìlọrin làwọn kọ́kọ́ gbé e lọ, ṣùgbọ́n tí wọn ò gbà lọ́wọ́ àwọn nítorí ìyanṣẹ́lódì àwọn dókítà tó ń lọ lọ́wọ́. Ẹ̀yìn ọ̀rẹ̀yìn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé e lọ sí ọsibítù aládàáni kan níbi tí wọ́n lọ ṣì wà títí di àsìkò yìí. Àwọn agbébọn ọ̀hún la gbọ́ pé wọ́n ti kàn sáwọn mọ̀lẹ́bí Rukayat, tí wọ́n sì ní kí wọ́n wáá san 100 mílíọ̀nù náírà fún owó ìtúsílẹ̀ rẹ̀. Ká má gbàgbé pé aago 7 àárọ̀ kùtùkùtù ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún yìí làwọn afẹ̀míṣòfò kan ya bo ìlú Òkè-Òde, tí wọ́n sì pa àwọn èèyàn bíi 21 láàrin ìṣẹ́jú díẹ̀ tí wọ́n fi ṣọṣẹ́.
Òṣùpá Aláròye